Nínú fídíò tí a ṣe kọjá ni a ti dárúkọ àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí Ọlọ́run ti gbà fún, tí kálukú wọn sì ti kọ́ ilé èyí tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí ilé tiwọn. Àwọn ènìyàn wá ń béèrè wípé àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá ńkọ́, ṣé àwọn ò kọ́lé ni? Kò kúkú sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹ́ni tó bá pé tòun ò tó. Nínú fídíò yìí, àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá tí Ọlọ́run ti fi sí ìkápá wọn láti kọ́ ilé èyí tó jẹ́ tara wọn la fẹ́ bojú wò. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe ká má láǹfààní láti dárúkọ gbogbo wọn tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó sọ ìwọ̀nba èyí tí a bá lè sọ. Ẹ máa bá wa kà lọ. Láàrin àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá, ẹni tí a ó kọ́kọ́ dárúkọ nínú fídíò yìí ni Ọdúnládé Adékọ́lá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Sàámú Alájọ. Ọjọ́ àbókí Ọdúnládé Adékọ́lá ti pẹ́ púpọ̀ nínú eégún. Nínú Nollywood Yorùbá lónìí, Ọdúnládé Adékọ́lá kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Láti bí 20 ọdún ó lé díẹ̀ tí ìràwọ̀ òṣèrékùnrin náà ti jáde ló ti jẹ́ wípé pípele ló ń pele sí i. Ọdúnládé Adékọ́lá wà lára àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí landlord. Ohun tí a gbọ́ ni wípé ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọdúnládé Adékọ́lá kọ́ sí ìlú Abẹ́òkúta, tí àwọn ilé méjèèjì ọ̀hún kì í sì ṣe ilé yẹpẹrẹ. Ìkan lára àwọn ilé ọ̀hún la gbọ́ pé ó wà nínú GRA, ìyẹn lábẹ́òkúta. Ilé Ọdúnládé Adékọ́lá kúrò nígbà kó rún mọ́, nítorí wípé ilé tí a fi ń tọrọ ilé ni. Àdúrà wa ni wípé ìràwọ̀ rẹ̀ èyí tó ń lọ sókè, kọ́lọ́hun ọba òkè má jẹ́ kó wọ òkun. Àmín. Òṣèrékùnrin Nollywood tí a kò tún lè ṣaláì má dárúkọ rẹ̀ nínú àwọn òṣèré wa tí Ọlọ́run ọba òkè ti yọ̀ǹda ilé tara wọn fún ni Kúnlé Afọláyan. Kúnlé Afọláyan kúrò ní òṣèré kékeré. Ìdí ni wípé Kúnlé Afọláyan lààmìlaaka púpọ̀, torí kí á tó ṣòòṣà la ti ń ṣòòṣà. Kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré Yorùbá lónìí tó bẹ̀rẹ̀ sí ní ya àwọn fíìmù ńláńlá ló ti jẹ́ wípé Kúnlé Afọláyan láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni kì í ti ya àwọn fíìmù kéékèèké. Ìgbé ńláńlá ni màálù ń ké, òun ni a lè fi ṣàpèjúwe Kúnlé Afọláyan. Ilé Kúnlé Afọláyan, ilé kan jọ̀ọ̀ràn tó dàbí paradísè lórí ilẹ̀ ni. Ẹ ṣáà mọ̀ wípé bí orí bá ṣe tó náà ló ṣe ń fọ́ olórí. Kódà gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pàápàá, wọ́n ní ilé sinimá kékeré kan wà nínú ilé Kúnlé Afọláyan níbi tó ti lè ṣe àfihàn fíìmù fún ìwọ̀nba ènìyàn. Bákan náà ní ilé ọ̀hún tún ní swimming pool àti oríṣiríṣi ohun ìgbàlódé. Ṣùgbọ́n ṣá o, ohun tó wà nínú ilé Kúnlé Afọláyan ó pọ̀, ó sì lówó lórí ju ohun tí ẹ̀ ń wò ní ìta ẹ̀ lọ. Wọ́n ní kò sí kékeré akàn tí kì í nílé lórí. Lára àwọn òṣèrékùnrin Yorùbá tí Ọlọ́run tó ti yọ̀ǹda ilé fún, òun ni òṣèrékùnrin apanilẹ́rìn ẹlẹ́kẹ̀ẹ́ èébú kan èyí tí wọ́n ń pè ní Sisi Quadri. Lára àwọn tá a lè tọ́ka sí gẹ́gẹ́ bí landlord nínú Nollywood Yorùbá lónìí, pàápàá láàrin àwọn ọkùnrin, ní Sisi Quadri. Ilé tóun pàápàá sì kọ́ kì í ṣe kèrémí. A kò sì tún lè má dárúkọ Bọ́láńlé Nínálowó láàrin àwọn òṣèrékùnrin Yorùbá tí Ọlọ́run gbà fún tí wọ́n ti kọ́ ilé ara wọn. Ilé Bọ́láńlé Nínálowó, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ló wà nílùú Ìbàdàn, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù owó náírà ni ó fi kọ́ ilé ọ̀hún. Àmọ́ ṣá o, yàtọ̀ sí ilé rẹ̀ tó wà nìbàdàn, awuyewuye tún ń lọ lọ́tùn lósì wípé òṣèrékùnrin náà tún ní ilé mìíràn nílùú Èkó. A kò sì lè gbàgbé Táyọ̀ Àmọ́kadé, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ìjẹ̀bú. Òṣèrékùnrin apanilẹ́rìn tí wọ́n ń pè ní Ìjẹ̀bú pàápàá wà lára àwọn òṣèré tí Ọlọ́run ọba òkè ti ṣíjú àánú wò tó sì ti kọ́ ilé ara tirẹ̀. Ilé Ìjẹ̀bú jẹ́ ilé ńlá kan èyí tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ohun ìgbàlódé níta àti nínú ilé náà. Ọ̀pọ̀lọpọ̀ owó mílíọ̀nù náírà ń la sì gbọ́ wípé Ìjẹ̀bú pàápàá fi kọ́ ilé tirẹ̀. Lára àwọn òṣèrékùnrin Yorùbá tí Ọlọ́run tó ti yọ̀ǹda ilé tara wọn fún, òun ni òṣèrékùnrin kan tí wọ́n ń pè ní Lateef Adédìméjì. Bí ẹ kò bá mọ Lateef Adédìméjì, ẹ ti wo Kudi Klepto. Bí ẹ bá sì ti wo Kudi Klepto, ẹ ti mọ Lateef Adédìméjì nìyẹn. Bí ẹ kò sì wo Kudi Klepto, ẹ ti wo fíìmù Jagunjagun látọwọ́ Fẹ́mi Adébáyọ̀. Bí ẹ bá ti wo Jagunjagun, Ẹ ti mọ Lateef Adédìméjì. Lateef Adédìméjì jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé Lateef àti ìyàwó rẹ̀ Bímpé Oyèbádé kì í ṣe ilé kékeré o. Kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń yà lẹ́nu ibi tí Lateef àti ìyàwó rẹ̀ ti rí owó tó tó bẹ́ẹ̀ láti kọ́ ilé àwòdàmí-ẹnunù èyí tí wọ́n kọ́, nítorí wípé ilé náà ilé èyí tá a fi ń tọrọ lé ni, àtinú àti ta ẹ̀ ló sì jójú ní gbèsè. Bákan náà, Sọjí ọmọ Bánkẹ́ pàápàá wà lára àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá tí Ọlọ́run ti ṣíjú àánú wò tí wọ́n sì ti kọ́ ilé ara tiwọn. Ilé Sọjí ọmọ Bánkẹ́ òun lẹ̀ ń wò lójú screen yìí tí kìí sì ṣe ilé kékeré. Bákan náà ló sì tún jẹ́ wípé Yomi Fábíyì pàápàá wà lára àwọn òṣèrékùnrin Yorùbá èyí tí a lè tọ́ka sí gẹ́gẹ́ bí landlord tí Ọlọ́run ti pèsè ilé ara wọn fún. Yàtọ̀ sí wípé Yomi Fábíyì kọ́ ilé, ó tún jọ bí ẹni wípé òun ni wọ́n sọ agbègbè ibi tó ń gbé lórúkọ ẹ̀, ìyẹn Yomi Fábíyì Street. Ilé Yomi Fábíyì àwòdàmí-ẹnunù ni o, tí a sì gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù owó náírà ló fi kọ́ ilé ọ̀hún. Gbogbo eléyìí ti fi hàn wípé ayé àtijọ́ ni wọ́n ń pe àwọn onítíátà ní ọ̀lẹ, bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mú nǹkan míì kún iṣẹ́ tíátà lónìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ iṣẹ́ tí wọ́n ṣe èyí tí a fi mọ̀ wọ́n òun náà ní iṣẹ́ tíátà tí wọ́n sì fi kọ́ àwọn ilé jọ̀rànjọ̀ràn eléyìí tí ẹ̀ ń wò yìí. Ẹ pàdé wa nínú apá kejì fídíò yìí níbi tí a ó ti máa mẹ́nu bà àwọn òṣèré wa yòókù lọ́kùnrin bíi Fẹ́mi Adébáyọ̀, Múyìwá Adémọ́lá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn míì.